Wọ́n pè ẹ́ bí ológun ẹrú o. Wọ́n pè ẹ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Bámi Philip Olùṣègùn Adémọ́lá ti sọjọ́ òbí lóní kórí jẹ́ òpẹ́ láyé. Mo máa bínú pé mo bá ọ láyè, mo pè ọ́ lóko. Tolórúkọ làmí pọ̀ baládé ládé. Orúkọ làmí ń pọ̀ balóye lóye. Òkú ọdún òkú yẹ dúró. Bàbá Faith tó ń bẹ lálàáfíà ara. Bàbá Paul tó ń bẹ ńlẹ̀ àbúrò òde ni. Ẹ bá ń kí bàbá Peter pópó ọdún o. Godfather Oyèbándé tún mi ṣe mo lóòkú ọdún òkú ìyẹ́dún. Àṣeyá àṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣètò wọn lọ́dọọdún ní sákóńrẹ́. Ọdọọdún ló mọ̀bẹ̀ lágbára dání má gbàgbé ọba. Inú ilé ló bá wà ní owó òde, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀, yàrá ló bá wà ní owó ọ̀kọ́kọ́ lé. Torí èmi ò kú níporí rẹ fúkú, èmi ò kú níporí rẹ fáwọn. Ire mo pè ọ́ fún, ayọ̀ mo pè ọ́ fún, kó máa jẹ́ mi níwò tèmi. Oyèbándé tún mi ṣe ló pè mí lórí aago. Ó ní Bọ́sẹ̀dé dákun wá bá ń ká dúnmọ́ ọdún àrẹwà lọkùnrin tí sọjọ́ òbí lónìí. Ó ní wá bá ń kó nínú ire tí sọjọ́ òbí lónìí. Ó ní kórí jẹ́ òpẹ́ láyé. Oyèbándé tún mi ṣe ní kí n wá bóun kí àfúnni má yẹ ẹbẹ̀ wò tí sọjọ́ òbí lónìí. Ó ní godfather òun ló ń sọjọ́ òbí lónìí. Ó ní kí n tún mú ẹ̀rí lù bàbá tó bí ọlọ́mọ. Oyèbádé ní ọdún tó ló ṣe lẹ́yìn ò níjà ṣe mọ́. Oyèbándé tún mi ṣe ní ọdún tó wá sọ lónìí ò mà níjà ṣe mọ́. Ó lọ ọdọọdún lóró gbogbo, ó lọ ọdọọdún lẹ́wù ọ̀wọ̀. Ó ní ọdún kò mà ní dé ká má ṣe báwọn rọ̀mọ́ bí látẹnu kó gbó bí olú gbogbo ti gbó. Wọ́n ní bọ́ ọdún bá ti dé pèrègbó máa máa wọ tutù wálé ayé. Mo ní ayé àtútù fọlá, ilé ayé àtútù fowó. Ìkóró mà níyàlé rẹ̀ lágbára dání má gbàgbé ọgbà òkú ọdún òkú yẹn dúró. Túnmí sẹ́ni ìbẹ̀rẹ̀ lu àwọn bàbá tó bí ọlọ́mọ. Òǹdó ajájá sẹ́ẹ̀túndé. Òǹdó arẹ́rìn jájá òògùn. Òǹdó arẹ́rìn jájá òògùn sẹ́ẹ̀túndé. Òǹdó bẹ́pẹ́ yòókù ní jájá òjájá lẹ́mí ò bá pé ìbò dọ́là. Òǹdó kò gbọ́dọ̀ jẹ́wé rán, bẹ́ẹ̀ ni wọ́n sì gbọ́dọ̀ gbá gbòǹgbò ibẹ̀. Ìrẹ́ mọ́gun yẹn ọ̀bẹ mi náà bá lọ ságbẹ̀dẹ̀ wọn òkun ní bọ́ọ̀mù ṣùgbọ́n. Ìwọ lọmọ àrówó owó, ìjọ alágbẹ̀dẹ ògbà owó, ṣèbí tolókó taládà ló máa lọ́nà oko. Philip èjì ní gbẹ̀yìnyàn, mo ní èjì ní gbẹ̀yìnyàn, ara yìí lágbẹ̀dẹ ọmọ àwọ̀rin tún rán, ṣèbí bẹ́ẹ̀ ló ń pò kí ló àwọn bàbá rẹ̀. Mo wá ní ọ̀dẹ́ roko ọ̀dẹ́ pẹ̀rọ, ọdẹ pẹ̀rọ òkété, mo ní kúkú kórè òkété, kí bànújẹ́ kórè òkété, àìsàn kórè òkété, lágbára dání mo gbàgbé ọba. Mo ní ọdẹ roko ọdẹ pẹ̀rọ, ọdẹ pẹ̀rọ wá wá, mo ní kówó kọ́ wá ò wálé, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wá ò wálé, lágbára dání má gbàgbé ọba. Mo wá ní tọ́gbọ́n wá níta ló ń kéwì ewì létí rẹ̀. Mo ní kó máa wí fún wa wípé ọba àwọn pèdèpèdè ló ń kéwì létí rẹ̀. Olúwa dá mi lọ́la lè mí jẹ́. Mo ní ọmọ lánìí nítorí òun ọlá ló ń pèsè inú bàbá tó bí mi lọ́mọ. Bọ́sẹ̀dé Akéwì làwọn olólùfẹ́ tèmi mọ̀ mí sí. Ọmọ aláàkẹ́ máa jọ máa jó gbẹrù máa jó gbẹ̀kọ́ ṣe bíbẹ́ ló ń pò kí ló àwọn bàbá tó bí mi lọ́mọ. Òkú ọjọ́ òkú ìyèjú